Ṣẹlẹ̀, ẹgbẹ́ oṣó àti àjẹ́ ṣèpàdé pàjáwìrì ńìlọrin, wọ́n tú àṣírí ńlá nípa Àtìkù, Tinubu àti Sàràkí. Ẹgbẹ́ àwọn oṣó àti àjẹ́ funfun ní Nàìjíríà, ìyẹn White Witches and Wizards Association of Nigeria, ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣèpàdé alágbára nípínlẹ̀ Kwara, pàápàá ìlú Ìlọrin tó jẹ́ ìlú àwọn àáfàá, lọ́sẹ̀ 2 sẹ́yìn, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, máa sunkún gbẹ̀yìn ni, àti pé láìpẹ́ yìí làwọn yóò sọ ẹni tí yóò jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ oṣù kejì, ìyẹn lẹ́yìn táwọn bá dìbò láàrin ara àwọn tán. Gẹ́gẹ́ bí agbẹnusọ ẹgbẹ́ náà, Okohunwe Obiai, ṣe ṣàlàyé, àgbègbè Sobi nílùú Ìlọrin, ìlú Ọ̀fà àti Òmù-àrán tí gbogbo rẹ̀ wà nípínlẹ̀ Kwara làwọn oṣó àti àjẹ́ Nàìjíríà ti ṣèpàdé lọ́sẹ̀ 2 sẹ́yìn, tó sì ní nínú ìpàdé náà làwọn irúnmọlẹ̀ ti fi han àwọn pé gómìnà ìpínlẹ̀ Rivers tó jẹ́ olórí àwọn gómìnà PDP márùn-ún tó ń gbógun ti Àtìkù, ìyẹn gómìnà Nyesom Wike, ni yóò padà rẹ́rìn-ín gbẹ̀yìn lórí ìjà tó ń bá Àtìkù jà, tí wọ́n sì ní Àtìkù yóò sunkún gbẹ̀yìn nítorí ìjà ẹbí ló ń jà. Lórí ìdìbò ààrẹ tó ń bọ̀, àwọn ẹgbẹ́ àgbà ní ìdìbò náà yóò lọ ní ìrọwọ́rọsẹ̀, àti pé kẹ́nikẹ́ni má ṣe dá àwọn alásọtẹ́lẹ̀ tó ń sọ pé wàhálà yóò ṣẹlẹ̀ lọ́hùn-ún lórí olùdíje fún ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Tínúbù. Wọ́n láwọn ti yẹ bàbá náà wò nínú ẹ̀mí, tí kò sì sóòótọ́ pé ara rẹ̀ kò yá tàbí àìsàn kan wà lára rẹ̀ tó ń gbé pamọ́. Ní ti ẹni tí yóò jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀, Dókítà Okohunwe ní gbogbo oṣó àti àjẹ́ funfun Nàìjíríà yóò dìbò láàrin ara wọn lóṣù yìí, tó sì ní ẹni tó bá jáwé olúborí nínú ìdìbò náà ni yóò di ààrẹ Nàìjíríà. Nípa òṣèlú ìpínlẹ̀ Kwara, àwọn ẹgbẹ́ àgbà yìí ní gómìnà tẹ́lẹ̀, Sẹ́nitọ́ Bukola Saraki, yóò gbàkóso ìpínlẹ̀ náà padà. Agbẹnusọ àwọn oṣó àti àjẹ́ yìí wàá kàdí ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀ nípa rírán àwọn èèyàn létí pé kò sóhun táwọn sọ tí kì í wá sí ìmúṣẹ. Ó ní láti ọdún 1980 ni a ti ń sọ nǹkan tí yóò ṣẹlẹ̀ ní Nàìjíríà. A sọ ti MKO Abiola, kódà mo lọ́ọ́ bá a nílé rẹ̀ nìkẹ́jà lẹ́yìn tí a ṣèpàdé ní Òkè Àdó nìbàdàn, táwọn irúnmọlẹ̀ fi hàn wá pé wọn kò ní í gbéjọba fún un, ṣùgbọ́n Abiola ní irọ́ ni mò ń pa. Ó ní ọ̀rẹ́ tímọ́tímọ́ òun ní Babangida, àti pé ó ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dọ̀ òun ni. Kódà ìyàwó Abiola, ìyẹn Kudirat náà sọ̀rọ̀ sí mi lọ́jọ́ náà. A tún kìlọ̀ fún Abacha lẹ́yìn tó pa Ken Saro-Wiwa pé kó lọ́ọ́ tọrọ ìdáríjìn lọ́wọ́ ẹbí Saro-Wiwa bí kò bá fẹ́ẹ́ kú ikú ẹ̀sín, ṣùgbọ́n tí kò gbà. Ṣé ẹ rántí irú ikú tó pa Abacha? Kò sóhun tí yóò ṣẹlẹ̀ tí a kò ní í rí. Kí gbogbo ọmọ Nàìjíríà wàá darapọ̀ mọ́ wa.